Ọ̀sọ́pàá Àkàgbọ́mọmi ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní alágbára ni Tẹ́júoṣó lóòótọ́. Kò fẹ́ nǹkan míì ju bí gbogbo ilẹ̀ Ìpọ̀nrí ó ṣe jẹ́ ọ̀kan, tí yóò sì gba àwọn èèyàn rẹ̀ kúrò lọ́wọ́ ìyànjẹ àti ayé alábàtà tí àwọn ọmọ Ìpọ̀nrí àṣẹ ń jẹ. Lóòótọ́ sì ni àwọn ọmọ wa ń jayé fàmílétè ń tutọ́. Àǹfààní wà láti ṣàtúnṣe gbogbo ohun tó lè máyédẹ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ àwa àti Tẹ́júoṣó sì wọ̀. Àfi bí Ọlọ́fin Adégoróòlù Àdìsá Ọ̀kín ṣe rò pé agbanipa ló kàn tó lè yanjú ìṣòro wa, tó ní kí wọ́n lọ́ọ́ pa ọba aládé ńlá àtàwọn ọmọ rẹ̀. Àìtalẹ̀ bá wa bí olúwa mi bí irú dáadáa wo lagbanipa fẹ́ ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bí Ọ̀sọ́pàá Àkàgbọ́mọmi ṣe ń sọ̀rọ̀ yìí ló ń nawọ́ sí Ọlọ́fin Àdìsá Ọ̀kín nílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé èmi ni Ọ̀sọ́pàá Àkàgbọ́mọmi kọjú sí ní gbogbo ìgbà tó fi ń nàka sọ́lọ́fin yìí, Ọlọ́fin mọ̀ pé òun gan-an ló ń bá wí, kò kàn kọjú sóun ni. Kí n sì tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ rárá ló ti bẹ̀rẹ̀ sí í dáhùn ìbéèrè Ọ̀sọ́pàá Àkàgbọ́mọmi. Ó ní, bẹ́ẹ̀ ni, mo rán àwọn agbanipa sí i, n ò kábàámọ̀ rẹ̀ rárá. Bí àyànmọ́ bá gbé wa fẹ̀yìnrìn padà sọ́jọ́ tí mo rán agbanipa sí ọba Erinfọlámí Ìpọ̀nrí ìbílẹ̀, bí mo ṣe rán wọn náà ni n ó rán wọn. Àìṣàṣeyọrí iṣẹ́ tí mo rán wọn nìkan ni mo kábàámọ̀. Kò sì sídìí tí wọn ò ṣe ṣàṣeyọrí ju pé àìtalẹ̀ dá wọn dúró lọ. Ṣé ẹ rò pé mo dá a ṣe ni? Adé mẹ́ta ní darí Ìpọ̀nrí àṣẹ. Adé òwúrọ̀ tó ń darí gbogbo ilẹ̀ Ìpọ̀nrí tí ń bẹ lórí mi. Adé ọ̀sán tó wà lórí Kòóso, ọba àjòyè tó ń darí ìṣàkóso Ìpọ̀nrí àṣẹ, àti adé alẹ́ tó ń bẹ lórí Ayítalẹ̀. Bí ẹ̀yin ṣe ń jíròrò nínú òkùnkùn, lèmi àti Kòóso ń jíròrò nínú ìmọ́lẹ̀. Ológun lẹ̀yin ẹ kì í so olóṣèlú. Èdè òṣèlú ò yé yín, kò yé yín rárá. Ẹ ò mọ ohun tí Tẹ́júoṣó ń béèrè fún. Etí yín di, ẹ ò gbọ́ ohun tí ìbéèrè rẹ̀ ń sọ. Kí lẹ rò pé ó fẹ́ fìfẹnukò àwọn ọba Ìpọ̀nrí ọ̀rá ṣe lábẹ́ onípọ̀nrí ìbílẹ̀? Títí láéláé lẹni tí ń bẹ lókè tí yẹn ẹni ilẹ̀ jẹ. Bí ẹni ilẹ̀ tí wọ́n ń yàn jẹ́ bá sì fi gòkè, ẹni lẹ rò pé wọ́n máa rí sí ẹni ilẹ̀ tó wà lókè tẹ́lẹ̀. Elédùà ló kọ tàwọn ọmọ Ìpọ̀nrí ọ̀rá pé wọ́n ó wà nílẹ̀. Òun náà ló sì kọ tiwa pé òkè la ó máa wà lọ́jọ́kọ́jọ́. Bí aláìlágbára bá da lágbára, nǹkan ó dàrú. Bí ìmọ̀dó bá ṣe bí ẹlẹ́dẹ̀ yóò ba ìlú jẹ́. Bí ẹrú bá jọba, ìyàn ò ní kù kan. Agbára ni Tẹ́júoṣó ń béèrè fún Pọ̀nrí ọ̀rá. Orí yín ò sì béèrè pé kí ló fẹ́ẹ́ fagbára náà ṣe. Kí ló fẹ́ẹ́ fi ìfẹnukò àwọn ládéládé ilẹ̀ ọlọ́ràá ṣe? Olóṣèlú ni mí, olóṣèlú lọ́ba Erinfọlámí. Ó nídìí tó ṣe ń lé àrẹ̀mọ rẹ̀ bọ́ síta nígbàkigbà tó bá fẹ́ sọ̀rọ̀ àṣírí tó ní í ṣe pẹ̀lú Pọ̀nrí àṣẹ. Ó mọ̀ pé àtòun àti gbogbo ẹni tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí lẹ̀mí àwọn òde bí ajere ọ̀rọ̀ yìí bá fi lu síta. Ìwọ̀nba àwọn tó sì mọ̀ yìí náà ni mo ní kí wọ́n pa. Wípé Tẹ́júoṣó tiẹ̀ mọ ọ̀wọ̀ Òpọ̀nrí tí ń bẹ lágbede méjì ayé òun ọ̀run Òpọ̀nrí àṣẹ nìkan ti mú kó jẹ̀bi ikú. Ó tún rán àyàn wá gbé e láì jẹ́ pé ẹnìkan nínú wa mọ̀. Ó dá ìjáfùrú mọ̀ nínú àwọ̀ yóò kẹwàá láì jẹ́ pé ẹ fara hàn án. Lóhun tó jẹ́ pé èmi gan alára ò lè mọ̀ gẹ́gẹ́ bí àrọ́mọdọ́mọ àgànjú ọ̀kín láì jẹ́ pé mo di ọlọ́fin tí di adé òwúrọ̀. Kí ló wáá kù nílẹ̀ tí mo fi ń jọ́lọ́fin o? Ọlọ́fin òha ti di méjì nípọ̀nrí. Ẹ̀yin gan ló yẹ kẹ́ máa tara bí mo ṣe ń tara yìí, ṣùgbọ́n ológun ni ẹ kì í ṣe olóṣèlú. Torí ẹ̀ sì ni ò ṣe yẹ kẹ́ wà lómìnira. Torí ẹ̀ ní iye níjù ṣe gbé yín lábẹ́ adé òwúrọ̀ àti adé ọ̀sán tó jẹ́ tolóṣèlú lọ́wọ́. Ṣùgbọ́n ṣe ni láàánú, ìbúru ẹ̀kú ìjáfùrú wọn yí òfin padà. Agbára olóṣèlú bọ́ sọ́wọ́ ológun ayédòfo. Iṣẹ́ ẹkú ọba Erinfọlámí tí mo gbé fáwọn agbanipa, ẹ̀yin ìjáfùrú ló yẹ kí n rán. Pàtàkì nínú iṣẹ́ tí iye níjù dá yín sílẹ̀ fún rèé, ṣùgbọ́n ẹ ò ní í gbọ́rọ̀ sí mi lẹ́nu. Bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ gan ti dàbí ẹni pé ẹ gbàbọ̀dè. Ẹ̀ ń sọ fún mi pé kí n gbé àṣẹ ìpọ̀nrí ọ̀rá táwọn bàbá mi gbélé mi lọ́wọ́ fún Tẹ́júoṣó, kí n fi ra ọ̀wọ̀ ọ̀pọ̀nrí táwọn bàbá mi jogún fún mi lọ́wọ́ ẹ̀. Láéláé n ò ní í fohun ìní mi ra ohun tí mo ní. Torí ẹ̀ ni mo ṣe rán agbanipa lọ ṣiṣẹ́ tẹ́ ò lè ṣe. Ẹ ò wá lè ṣiṣẹ́ ọ̀hún nù, ẹ tún dí àwọn tí mo rán lọ́wọ́. Ẹ fà ìmọ̀ kan yín ba ètò pàtàkì tó lè dáàbò bo ìpọ̀nrí àṣẹ lọ́wọ́ ọ̀tá ọjọ́ iwájú jẹ́. Wá kọjú sẹ́ni tó ní o béèrè ohun tí mo rí tí mo fi ní kí ọba Erinfọlámí àtàwọn ọmọ rẹ̀ tó mọ̀ nípa ètò yìí ó kú. Béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ọba Erinfọlámí fi san fún Gbẹ́kọ̀yé Àdìgún Ìbú tó gbà á là. Béèrè lọ́wọ́ ẹ̀.
Gbádéjẹ jálu ọ̀rọ̀, ó ní, kí ni ò bá fi san? Kí lọ́ba Erinfọlámi ò bá fi san fún Ìgbẹ́kọ̀yí? Kò sóhun tí ọba Erinfọlámi ò bá ṣe lẹ́yìn tó rán agbanipa sí i, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́fin ní, ó tó kó dalẹ̀ ẹni tó gbẹ̀mí ẹ̀ là. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ìwọ gan-an nìkà tí dàárín ọ̀rẹ́ méjì rú. Lọ́lọ́fin àti Jáfùrú bá bẹ̀rẹ̀ sí í hólé ara wọn lórí. Mo tiẹ̀ ti wá di arìndìn sórí ìdúró. Mo rọra kọjú sí Ọ̀sọ́pà Àkàgbọ́mọ mi. Mo ní, kí ni ọba Erinfọlámi ṣe? Bí mo ṣe wí bẹ́ẹ̀ tán ni gbogbo wọn wò mí tí wọ́n dákẹ́. Ọ̀sọ́pà Àkàgbọ́mọ mi tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní, ọba Erinfọlámi pe Ìgbẹ́kọ̀yí. Ó ní kó dúró lẹ́yìn Ìpọ̀nrí Ọ̀rá, kó darí Ìjáfùrú láti di igi lẹ́yìn ọgbà fún òmìnira wọn. Ó ní kí Àdìgún Ìbú dúró lẹ́yìn òótọ́, kó má gbè lẹ́yìn alágbára tí í jẹ gàba. Bó bá sì ṣe bẹ́ẹ̀, òun ó fa ọmọ òun tó ń yọ́ fẹ́ lẹ́yìn fún un bí aya tí wọ́n ó jọ máa ṣe lọ́kọláya lójú gbogbo ayé. Òun àti agboolé rẹ̀ ó darapọ̀ mọ́ agboolé ọba Àpọ̀nrí ìbílẹ̀. Àdìgún Ìbú ń pàrọwà fún un pé kó ní sùúrù, kó má tí ì sọ ọ́ dogun. Gbogbo ohun tí Tẹ́jú Oṣó béèrè fún sì lè ṣeé ṣe. Pẹ̀lú ohun tó gbọ́ lẹ́nu Tẹ́jú Oṣó, ó rí i pé ìjà òmìnira ló wu ọba Erinfọlámi jà. Ṣùgbọ́n Tẹ́jú Oṣó ń ronú kọjá òmìnira. Ó ń fẹ́ kí gbogbo wa ó dọ̀kan láì mú ogun mú ọ̀tẹ̀ lọ́wọ́. Agbanipa tí ọba Adégoróolú rán sí wọn ló fún ọba Erinfọlámi lọ́rọ̀ sọ. Ó sọ fún Tẹ́jú Oṣó pé òun ti gba àlàáfíà láàyè. Ó sì ti hàn pé Ìpọ̀nrí Àṣẹ ò lè fi Ìpọ̀nrí Ọ̀rá sílẹ̀ lálàáfíà láéláé. Kò sẹ́ni tí finúfíndọ̀ fi ipò agbára sílẹ̀. Ìjàgbara làá jàjà òmìnira. Ojú Tẹ́jú Oṣó náà ò ṣeé wò mọ́. Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú ń gbìyànjú àti dá àjọṣe wọn padà sí bó ṣe wà kó tóó di pé Ọlọ́fin dàrú. Ṣùgbọ́n ohun tí wọ́n ń sọ fún un ni pé kò lè jẹ méjìlá bá àlàdé, ọ̀kan ni yóò fọwọ́ mú nínú kó gbè lẹ́yìn Ìpọ̀nrí ìbílẹ̀ tó jẹ́ ibi òótọ́ tàbí kó gbè sẹ́yìn Ọlọ́fin àti Ìpọ̀nrí Àṣẹ tó jẹ́ olùjẹgàba. Arẹwà obìnrin àkọ́kọ́ tí ọkàn rẹ̀ ó yàn láyé sì ń bẹ lábẹ́ ọba Erinfọlámi. Oríta kò yé mi mọ́ nígbẹ́kọ̀yí Àdìgún Ìbú wà, kò mọ ibi tí yóò lọ. Èyí là ń rán lọ́wọ́ tí olóbó fi ta wá káàkiri ìgbàlẹ̀ tá a ní nípọ̀nrí Ọ̀rá pé ọba Erinfọlámi pè pàdé àpérò àwọn ọba Àpọ̀nrí Ọ̀rá sídìí àbàtà. Gbogbo ọba ni wọ́n pè àfi Ọlọ́fin Ìpọ̀nrí Àṣẹ, Alápọ̀ndú àti Oníṣokùn. Ìpè àṣírí gbà tó jẹ́ pé bí ò bá ṣe àwọn ìgbàlẹ̀ tá a ti kọ́ sí Pọ̀nrí Ọ̀rá káàkiri ni, etí wa ò ní í gbọ́. Wọ́n ṣèpàdé ọ̀hún nípàdé àṣírí débi pé wọ́n ní ọ̀kankan nínú àwọn ọba yìí ò gbọ́dọ̀ wá sípàdé pẹ̀lú èrò lẹ́yìn wọn bí ọba, tí wọn ó fi wá, tí wọn ó sì fi padà sáàfin wọn. Ẹnìkan ò gbọ́dọ̀ mọ̀ nínú ààfin wọn gan-an pé wọ́n kúrò láàfin. Tẹ́jú Oṣó àti ọba Erinfọlámi ń bọ àṣírí ọ̀rọ̀ fún Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú láì mọ̀ pé gbogbo ọgbọ́n tí wọ́n ń dá lábẹ́lẹ̀ ló hàn sí kedere. Ọ̀rọ̀ ò bá sì ti rí bẹ́ẹ̀ bí ò bá ṣe ohun tí ọba Adégoróolú Àdìsá Ọ̀kín ṣe. Láìsí àní-àní, ó dájú pé ìpàdé ìdákọ́ńkọ́ yìí kì í ṣèpàdé afẹ́, ìpàdé ọ̀tẹ̀ ni. Nínú yàrá ọ̀wọ̀ níbi tá a ti ń ṣèpàdé lórí ẹ̀, ọba Adégoróolú ń bẹ láàrin wa. Yá lọ sọ́jọ́ náà, jẹ́ ń fi hàn ọ́ gẹ́lẹ́ bí ìpàdé ọjọ́ náà ṣe rí gan-an. Bí Ọ̀sọ́pà Àkàgbọ́mọ mi ṣe wí bẹ́ẹ̀ tán ló dì mí lọ́wọ́ mú, a sì tún gba ojú ìran lọ nínú yàrá ọ̀wọ̀ yìí kan náà ni. Ṣùgbọ́n ìran ọjọ́ tí wọ́n ń jíròrò lórí ohun tí wọ́n ó ṣe lórí ìpàdé ìdákọ́ńkọ́ tí ọba Erinfọlámi Ìpọ̀nrí ìbílẹ̀ pè ní. Mo rí bàámi, ó hàn gedegbe lójú ẹ̀ pé ọkàn rẹ̀ pòrúurú. Ọlọ́fin Adégoróolú Àdìsá Ọ̀kín sọ lọ́jọ́ náà pé ọ̀rọ̀ wá dàrú mọ́ yín lọ́wọ́ báyìí, ẹ ò mọ ohun tẹ́ ẹ lè ṣe. Mo rò pé ẹ ti tọ́lọ́fin ṣe ni kẹ́ bẹ̀rẹ̀ sí í ṣàkóso bílẹ̀ Ìpọ̀nrí ò ṣe ní í dàrú. Yàrí bí arí, ẹ ti ń sún wa kan ogun ńlá ilẹ̀ Ìpọ̀nrí tí irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí láti nǹkan bí ẹgbẹ̀rún ọdún sẹ́yìn. Nígbà tí mo rán àwọn ọmọ pé kí wọ́n lọ yanjú ọba Erinfọlámi, Tẹ́jú Oṣó Àtẹ̀yí ọmọ jẹunwele tó lórí yín tẹ̀lé yìí tí í jẹ́ Adébísí, kí gbogbo ohun tó ń rùn ọ́ tán lẹ̀. Bá ó ṣe dé àrẹ̀mọ rẹ̀ ládé ọba àpọ̀nrí ìbílẹ̀ làbá máa rán báyìí. Ṣùgbọ́n èèyàn ọlọ́pọlọ ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ rò ó sọ̀tún sósì, ẹ fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń jíṣẹ́ ìlú ṣòfò. Bàá mi wo Ọlọ́fin títí, ó ní, ṣé kò sí ọ̀wọ̀ kankan lára rẹ̀ ni? Ṣé ikú ló kàn fẹ́ni tó mọ àṣírí tó lè ba gbogbo agbára ìpọ̀nrí àṣẹ jẹ́, tí àṣírí ọ̀hún ò sì kọjá àárín èèyàn mẹ́ta ní gbogbo ilẹ̀ ìpọ̀nrí ọ̀rá títí dòní? Ọlọ́fin ní, kò sí ọ̀wọ̀ kankan nínú òṣèlú, bẹ́ẹ̀ ni kò sóore. Bù fún mi kí n bù fún ọ làkèrè òṣèlú ń ké lálẹ́ odò. Bí oníkálukú bá ṣe wá mọ ayò òṣèlú ta ni ó sọ omi ẹni tí yóò kún ju tẹnìkejì lọ. Ọba Erinfọlámi ò ṣe wá lóore nígbà tó pa àṣírí ọ̀wọ̀ mọ́, ara rẹ̀ ló ń ṣe lóore. Gbogbo ẹni tí ò fẹ́ kó kú ló pa ọ̀rọ̀ mọ́ fún, kì í ṣe nítorí ìpọ̀nrí àṣẹ. Ó sì yé èmi náà ni mo ṣe ní ìwọ̀nba àwọn wọ̀nyí ni kí wọ́n pa. Mẹ́bí wọ ló gbẹ̀mí ẹ̀ là, sọ yẹ kó firú àṣírí ìpamọ́ fún ọ, sọ yẹ kó má gbọ́rọ̀ sí ọ lẹ́nu. Àwọn àjáfòrú bẹ̀rẹ̀ sí í hó.
Ọ̀wù lẹ́yìn tẹ́ ẹran agbanipa sí i.
Bó o ní ó ṣe fọkàn tán wa?
Fọlámi ò jẹ̀bi. Mẹ́bí pàdé àlàáfíà ni wọ́n ń béèrè fún.
bí oníkálukú wọn ṣe ń hó yìí ni Ọlọ́fin ń wò wọ́n bí ìgbà téèyàn bá ń wo ọmọdé tó ń ṣeré yẹ̀pẹ̀. Lẹ́ẹ̀kan náà ló ní, ẹ wò ó, ìbẹ̀rẹ̀ ogun tí yóò ba gbogbo ilẹ̀ ìpọ̀nrí jẹ́ nípàdé tí wọ́n fẹ́ ṣe yìí. Kápẹ́ ẹ ti jẹ́ ká yanjú àwọn mẹ́ta tá a fẹ́ yanjú ni, ọ̀rọ̀ ò bá ti débi tó dé yìí. Bí ọba Erinfọlámi bá fi débi ìpàdé yìí láàyè tó sọ nípa ọ̀wọ̀ ọ̀pọ̀nrí fáwọn ọba ìpọ̀nrí ọ̀rá, táwọn ọba ìpọ̀nrí ọ̀rá délé lọ sọ fáwọn ìjòyè wọn, èèyàn mẹ́ta nìkan kọ́ ló yẹ kó kú mọ́ o. Gbogbo àwọn tí mo dárúkọ pé wọ́n mọ̀ nípa ọ̀wọ̀ ọ̀pọ̀nrí ni ó ní láti kú. Kò sì sí bí àwọn wọ̀nyí ó ṣe déédéé kú bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ ò ní í dogun. Bó bá wá dogun bẹ́ẹ̀ tí pọ̀nrí ọ̀rá ṣígun bí irú èyí tí wọ́n ṣí fógun aládé láti gbé ọ̀wọ̀ ọ̀pọ̀nrí, ǹjẹ́ ẹ rò pa á lè ṣẹ́gun? Àwọn bàbá wọn ò mọ̀mọ́ nípa ọ̀wọ̀ ọ̀pọ̀nrí tí wọ́n fi ṣígun aládé, wọ́n sì fẹ́ẹ́ borí kó tóó di pé iye níjù gba ìpọ̀nrí àṣẹ sílẹ̀. Bí àwọn ọmọ wọn bá wá mọ̀ nípa ọ̀wọ̀ ọ̀pọ̀nrí tí wọ́n sì ṣígun nítorí ẹ̀, ṣé àsọtẹ́lẹ̀ ibi ò ní í ṣẹlẹ̀ wa lórí? Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ ọ, bẹ́ẹ̀ bá sì fẹ́ ẹ̀yin lẹ mọ̀. Mo mọ̀ pé wọn ò lè fipá mú yín lọ ṣe ohun tí iye níjù dá yín sílẹ̀ fún, ṣùgbọ́n síbẹ̀ wọn ó pàṣẹ fún yín gẹ́gẹ́ bí Ọlọ́fin. Ọba Erinfọlámi ò gbọ́dọ̀ débi ìpàdé yìí láàyè o. Tó bá fi débẹ̀ láàyè tí gbogbo ohun tí mo wí ṣẹ, gbogbo ẹ̀jẹ̀ tó bá ti dí ọ̀rọ̀ yìí bọ́ ọrùn yín ló wà. Ẹ̀yin náà ti dolóṣèlú nù. Ẹ ti mọ ẹni tó yẹ kó kú yàtọ̀ sẹ́ni tó yẹ kó yè káyé ó lè rọgbọ. Bí Ọlọ́fin ṣe wí bẹ́ẹ̀ tán ló kọrí sẹ́nu ọ̀nà yàrá ọ̀wọ̀ tó ń lọ. Mo rí bí ọ̀rọ̀ ṣe dàrú mọ́ àwọn ìjáfùrú lójú. Mo rí bí gbogbo wọn ṣe ń bá ara wọn sọ̀rọ̀ ní méjì mẹ́ta lórí ohun tí wọ́n lè ṣe. Gbogbo tí wọ́n ń jíròrò yìí, iwájú ṣọ̀ọ́ ni bàbá mi ń wò. Ó jọ bí ẹni tó ti sọnù pátápátá sínú ìrònú tí ò tiẹ̀ gbọ́ ohun tó ń lọ láyìíká ẹ̀ mọ́. Bó tilẹ̀ jẹ́ pé kò rí mi, bí mo ṣe ń wò ó, níṣe ló dàbí ẹni pé ó tẹjú mọ́ mi tó ń wò mí gan-an. Ọ̀sọ́pa àkàgbọ́mọ mi tó gbé wa lọ sójú ìran kọjú sí mi. Ó ní, ó kọ̀la kípàdé àwọn ọba àpọ̀nrí ọ̀rá wáyé ni à ń ṣèpàdé tiwa nílé Ọ̀wọ̀ yìí. Kódà ọba àpọ̀nrí ìbílẹ̀ wà lórí ìrìn àjò gbogbo bí a ṣe ń ṣèpàdé. Ìrìn àjò tí ó bẹ̀rẹ̀ ogun òmìnira wọn. Ogun òmìnira tí yóò fọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ṣòfò. Ogun òmìnira tí yóò ṣètò àkóso tuntun fún gbogbo ilẹ̀ Ìpọ̀nrí. Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ kó bàbá ìyá rẹ̀ ọba Erinfọlámi lọ́nà, ó sì gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ó kù nǹkan kan tí mo fẹ́ kó o rí. Mo fẹ́ kó o rí ọjọ́ tí Tẹ́júoṣó di ẹhànnà lójú bàbá rẹ̀, lọ́jọ́ tójú àánú fọ́ tó kù tìkà nílẹ̀.
Bí Ọ̀sọ́pàá àkàgbọ́mọ mi ṣe wí bẹ́ẹ̀ tán la bá ara wa nípọ̀nrí ìbílẹ̀. Mo rí bàbá mi tó dúró níwájú Tẹ́jú Oṣó tó ń ti dà lọ́wọ́ ẹ̀. Tẹ́jú Oṣó wo idà ọwọ́ ẹ̀ tó ń kán tó fún ẹ̀jẹ̀. Ó rẹ́rìn-ín ìbànújẹ́. Bó ṣe ń rẹ́rìn-ín náà lomijé ń dà lójú ẹ̀. Ó ní, ó ti padà sílé. Ó ti yan ẹni tó fẹ́ ṣàtìlẹ́yìn rẹ fún. Mo mọ̀ gọ́ o. Mo mọ̀ gọ́ o. Kí ló mú mi rò pé èèyàn kankan ń bẹ lára yín? Lára àwọn tó ń jẹ nínú mọ̀dàrú tí mo fẹ́ dojú ẹ̀ délẹ̀ láti bẹ̀rẹ̀ ayé wọn. Ó ti pa bàbá mi Ayítalẹ̀ Ìpọ̀nrí Àṣẹ. Ṣé mi ló kàn? Bàá mi ní títí dìsín o ò tí ì rí i nínú ìran pé n ó pa bàbá rẹ̀. Àfi bí ẹni pé Elédùà mọ̀ọ́mọ̀ dí ọ lójú kíkú bàbá rẹ̀ lè wáyé bó ṣe wáyé yìí. Àwọn olóṣèlú Ìpọ̀nrí Àṣẹ gbàgbọ́ pé àti ìwọ àti Adébísí ló yẹ kẹ́ ẹ kú. Ṣùgbọ́n ká ló ṣeé ṣe fún mi ni, àwọn gan-an ló yẹ kí wọ́n kú, kì í ṣe ìwọ. Lásìkò tó yẹ kó o kórìíra àwọn èèyàn wa, síbẹ̀ ò ń ronú bí o ṣe lè gbà wọ́n là. Ò ń ronú bí ayé ó ṣe rọgbọ fáwọn ọmọ wa. Ìwọ ló yẹ kó o wà nípò ọlọ́fin gbogbo ilẹ̀ Ìpọ̀nrí, kì í ṣe èyí tá a ní nípọ̀nrí Àṣẹ. Tẹ́jú Oṣó ní síbẹ̀ síbẹ̀síbẹ̀ ó tẹ̀lé àṣẹ ọlọ́fin Ìpọ̀nrí Àṣẹ tó o fẹ́ràn yìí láti pa bàbá mi. Mo mọ̀ pé kò lè fipá mọ́ ọ. Gbogbo ohun tó ń ṣe gẹ́gẹ́ bí ayítalẹ̀ pẹ̀lú òfinúfíndọ̀ ló fi ń ṣe é. Òfinúfíndọ̀ pa bàbá mi fọlọ́fin. Bàá mi mirí sọ́tún sósì. Ó ní, n ò pa ọba Erinfọlámi fọlọ́fin. Mo pa á nítorí ìbúra tó gbé adé ọba lálẹ́ Ìpọ̀nrí Àṣẹ lé mi lórí ni. Mo búra láti dáàbò bo Ìpọ̀nrí Àṣẹ. Mo búra láti dáàbò bo ọ̀wọ̀ Ìpọ̀nrí. Èmi àti rẹ̀ mọ ọba Erinfọlámi Adéyọyè Àdìó Erin. Ọba alágídí ni. Bàbá rẹ̀ ò ní dẹ̀yìn bí ogun ńlá tó ń fẹ́ ò bá wáyé. Bí mo bá wá mọ̀ bẹ́ẹ̀, tí n ò sì dá a dúró tó fi bẹ̀rẹ̀ ogun tí yóò gbẹ̀mí ogúnlọ́gọ̀ àwọn tí mo búra láti dáàbò bò, ọ̀wọ̀ wo ló wá kù nínú ọ̀rọ̀ ẹnu mi? Kí ni ìtumọ̀ ìbúra mi? N ò wá síbí láti wá pa ọ́, torí o ò fìgbà kan múra ogun sí Ìpọ̀nrí Àṣẹ. Àlàáfíà ló ń wá. Mo wá láti sọ fún ọ pé ẹni ọ̀wọ̀ ni ọ́. Ọ̀wọ̀ tó ń bẹ lára rẹ̀ sì ju tẹni tí mò ń dọ̀bálẹ̀ pè ní ọlọ́fin lọ. Síbẹ̀, bẹ́ẹ̀ ni síbẹ̀ mo ní láti dalẹ̀ rẹ̀. Mo fẹ́ fẹnu ara mi sọ bẹ́ẹ̀ fún ọ. N ò fẹ́ kó o rí i lójú ìran. Tẹ́jú Oṣó ní, ọ̀wọ̀, ọ̀wọ̀, èmi ẹni ọ̀wọ̀. Ǹjẹ́ o mọ̀ pé ohun tó ṣe yìí ti wá pa gbogbo ọ̀wọ̀ tí n ò bá ní? N ò kì í ṣe èèyàn dáadáa kan mọ́. Ohun yòówù tó o bá torí ẹ̀ dá mi sí mo ti dìdàkejì rẹ̀. Bàá mi mirí sókè sílẹ̀, ó ní, mo mọ̀ pé ó ṣeé ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n lónìí o kì í ṣọ̀tá Àpọ̀nrí Àṣẹ. Ọ̀tá yóò kó o dà fún wa lọ́jọ́ iwájú, àwa la sọ ọ́ dà á. N ò ní pa ọ́ kó o tó dọ̀tá Ìpọ̀nrí Àṣẹ. N ò sì ní gbà kí ẹnikẹ́ni látọ̀dọ̀ wa ṣe ọ́ níkà kankan. Ó di lẹ́yìn tó o bá dọ̀tá wa. Ó di lẹ́yìn tó o bá múra àjà sí Ìpọ̀nrí Àṣẹ nìkan ló tún tó rí mi. Ó rí mi fúngbà kẹ́yìn. N ó wá láti wá sojúṣe mi fún Ìpọ̀nrí Àṣẹ. Bí bàbá mi ṣe wí bẹ́ẹ̀ tán ló wọ ẹ̀kú tó ń tadé ọba lálẹ́ Ìpọ̀nrí Àṣẹ lórí ẹ̀. Tó ń tẹ̀kú yìí ló sì fi tẹríba fún Tẹ́jú Oṣó Adéwọ̀lú Àkànbí Erin. Ọ̀wọ̀ ńlá ni àmì ìtẹríba yìí. Nínú gbogbo ìtàn Ìpọ̀nrí, yàtọ̀ sí iye níjù tó kọ́kọ́ dé Ayétalẹ̀ ládé, ẹnìkan ò gba ìtẹríba Ayétalẹ̀ nínú ẹ̀kú tó ń tadé alẹ́ lórí ẹ̀ rí.
Àfi Ọlọ́fin. Lẹ́yìn tí bàámi tẹríba báyìí ló pẹ̀yìndà tó ń lọ. Ó ń tẹ̀lẹ̀ jẹ́jẹ́jẹ́. Inú ń bí Tẹ́jú Oṣó, ojú ẹ̀ pọ́n kókó, ó sì lé fún omijé. Gbogbo ara rẹ̀ ló ń gbọ̀n bí ó ṣe ń wo àkọ̀yìnsí bàbá mi lọ. Pẹ̀lú ọwọ́ gbígbọ̀n ló di ìkúùkù ẹ̀ṣẹ́. Lẹ́ẹ̀kan náà ló pariwo.
Pàmí ayítalẹ̀, pàmí lónìí o, torí lẹ́yìn òní kò ní í ṣeé ṣe fún ọmọ. Ó mọ̀ mí, wọn ò kì í ṣe èèyàn lásán. Èmi Tẹ́jú Oṣó ń padà bọ̀. Mò ń bọ̀ ní Pọ̀nrí Àṣẹ pẹ̀lú gbogbo ogun Ìpọ̀nrí lẹ́yìn mi. Pa mí báyìí kó o lè dá mi dúró. Pa mí tàbí kó o retí mi ní Pọ̀nrí Àṣẹ pẹ̀lú iná ogun tí ò sí ẹ̀dá rẹ̀ láyé yìí àti lóde ọ̀run. Pa mí, pa mí, torí èmi ni wọ́n gbẹ̀mí rẹ.
Bá mi ò kọjú sí i. Bó ṣe kọ̀yìn náà ló ní. N ó máa retí rẹ, Àkànbí. Bọ́jọ́ náà bá dé, n ó kojú rẹ bí ọkùnrin sọ́kùnrin. Ó dìgbà ó ṣe. Tẹ́jú Oṣó Adéwọ̀lú Àkànbí Erin, ọ̀rẹ́ tó fayé hàn mí níbi tójú mi fọ́ sí, ẹni bí Ọlọ́fin. Bí bàá mi ṣe wí bẹ́ẹ̀ tán ló bá afẹ́fẹ́ lọ. A padà tún bá ara wa nílé Ọ̀wọ̀. Ọ̀sọ́pa àkàgbọ́mọ mi ní. Bí ogun ṣe bẹ̀rẹ̀ rèé o. Lẹ́yìn ọjọ́ yìí, a ò gbúròó Tẹ́jú Oṣó mọ́. Fún odidi ọdún 9 ni Ọlọ́fin fi lọ́ra láti dé àrẹ̀mọ ọba Ẹ̀rínfọlámi tó wà lórí oyè yìí ládé. Ìyẹn ọba Aládẹrin tó jẹ́ ẹ̀gbọ́n ìyá rẹ̀. Gbogbo ojú la dẹ sí Pọ̀nrí ìbílẹ̀ bí a ṣe ń wá Tẹ́jú Oṣó káàkiri. Ṣùgbọ́n nìkan ò rí yìí títí dọjọ́ tá a kàn déédéé gbọ́ pé ogun Mọ́nàmí bẹ̀rẹ̀. Ǹjẹ́ ta ló bẹ̀rẹ̀ ogun? Tẹ́jú Oṣó Adéwọ̀lú Àkànbí Erin ló ṣígun láàrin ọjà. Ó sì ń ṣẹ́gun láti ìlú kan bọ́ sí ìlú kejì títí tó fi dé ẹnu ọ̀nà wa lápọ̀ndú níbí. Ogun Mọ́nàmí, ogun tó gbóná janjan. Ohun gbogbo la ṣe síbẹ̀ ipá wa ò ká a. Kódà nígbà tó dé ìpele kan, èmi gan fẹ́ẹ́ kábàámọ̀ pé a ò pa á nígbà tá a pa ọba Ẹ̀rínfọlámi. Tẹ́jú Oṣó tó padà dé yàtọ̀ sí èyí tá a mọ̀ tẹ́lẹ̀. Tẹ́jú Oṣó tó padà dé ò fẹ́ àlàáfíà rárá. Tẹ́jú Oṣó tó wá gbẹ̀san ni. Gbogbo agbára láti gbẹ̀san sì ń bẹ lọ́wọ́ ẹ̀. Bó ṣe ṣe ò yẹ nìkan, ṣùgbọ́n ẹnìkan nínú wa ò lè dá sí ogun Mọ́nàmí gẹ́gẹ́ bí Ìjáfùrú. Bí èèyàn lásán la ṣe ń jagun, a ò rí agbára Ìjáfùrú lò lé àwọn ológun Ìpọ̀nrí Ọ̀rá lórí. Gbogbo ibi tí a sì ti ń darapọ̀ mọ́ ogun ni wọ́n ti ń ṣẹ́gun wa. Lásìkò tí gbogbo ìlú wà ní inú fu àyà fu lórí Tẹ́jú Oṣó àtàwọn ọmọ ogun rẹ̀ tó wà lókè odò, Ọlọ́fin àti Kòóṣó ṣèpàdé pẹ̀lú àwọn àgbààgbà tí wọ́n jọ ń ṣèlú. Wọ́n sì gbé ètò tuntun tá a lè fi ṣẹ́gun wá. Wọ́n létò tí yóò gba àwọn ọmọ ogun kúrò lẹ́yìn Tẹ́jú Oṣó ni. Ó wá béèrè pé kí lètò ọ̀hún? Ètò atakóró wọnú àdó ni wọ́n pè é. Wọ́n ní Ìjáfùrú ó gbé àwọ̀ iye níjùwọ̀. A ó fi rìn jáde láàrin ìlú Ìpọ̀nrí Àṣẹ lọ pa ọmọ àwọn ológun tó ń tẹ̀lé Tẹ́jú Oṣó. A ò wá ní pa ọmọ àwọn ológun yìí nìkan, a tún gbọ́dọ̀ fi hàn wọ́n lójú oorun pé ọmọ wọn ń kú nílé. Wọn ò gbọ́dọ̀ lè sùn, wọn ò gbọ́dọ̀ lè wo, a ò gbọ́dọ̀ bá wọn jà bí èèyàn, a gbọ́dọ̀ fúngun mọ́ wọn bí ẹni pé òòṣà tí ò lẹ́mìí èèyàn rárá ló ń bá wọn jà. Ètò atakóró wọnú àdó, bó bá ń takóró wọnú àdó só lè mú ọmọ rẹ̀ wọ̀ ọ́. Kọ̀yí Adigun Ìbú takú jálẹ̀. Ó ní kò sí ohun tó kan àwọn ọmọ ọlọ́mọ nínú ogun tí bàbá wọn ń jà. Bí Ìpọ̀nrí Àṣẹ ò bá lè ṣẹ́gun Ìpọ̀nrí Ọ̀rá nípa kíkojú ọmọ ogun wọn nígboro, ó pé ká kúkú rán èbùrẹ́ sí Ìpọ̀nrí Ọ̀rá, ká tẹríba fún wọn kí wọ́n máa ṣe aṣáájú wa lọ. Ọlọ́fin Àdìsá Ọ̀kín ò jiyàn o, kò tiẹ̀ bá wa dù ú rárá. Níṣẹ́ ló gba ààfin rẹ̀ lọ. Lẹ́yìn ọjọ́ díẹ̀, Ọlọ́fin àti àwọn àgbààgbà tí wọ́n jọ ń ṣèlú gbéra lówùúrọ̀ kùtùkùtù. Wọ́n darí gbogbo ìlú lọ sígbàlẹ̀ Iyeníjù. Wọ́n ní kí gbogbo wọn ó máa febi panú pe Iyeníjù. Àtọkùnrin, àtobìnrin, Àtọmọdé àtàgbà ni ò fi omi lásán ba ẹnu, kódà tó fi dórí ọmọ ìkókó ni wọn ò fún lọ́yàn. Wọ́n lẹ́nìkan ò gbọ́dọ̀ jẹ kétí iye níjù lè là sígbé àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n etí iye níjù kọ́ ni wọ́n fẹ́ kó là. Etí Àdìgún Ìbú ni wọ́n fẹ́ kó ṣí sígbé ọmọ ìkókó tí ebi ń pa kú nígbà yàyà rẹ̀ tí ò lè kan omi lásán sí i lẹ́nu. Wọ́n fẹ́ kó rí bí àwọn arúgbó ṣe ń pòkàkà ikú nítorí wọ́n fẹ́ rí i nínú àwọ̀ iye níjù. Wọ́n fi gbogbo ìlú sínú ìnira nítorí pé wọ́n fẹ́ rán Ayítalẹ̀ níṣẹ́ burúkú tí ò fẹ́ jẹ́. Ìnira àti ikú yìí lọ bẹ́ẹ̀ fọjọ́ 7 kí a tó jẹ́ ìpè Ọlọ́fin nínú ìgbàlẹ̀ ẹni tó ṣẹ̀dá àwo Ìjáfùrú. Ṣùgbọ́n yóò yà ọ́ lẹ́nu pé nínú ìgbàlẹ̀ iye níjù, nínú ilé òòṣà, lójú òòṣà, Ọlọ́fin, Kòóso àti àwọn àgbààgbà tí wọ́n jọ ń ṣèlú ń jẹun níkọ̀kọ̀. Irú ọba wo ní í jẹun lásìkò táwọn aráàlú ẹ̀ kú ikú ebi? Ọlọ́fin jálu ọ̀rọ̀, ó ní ọmọ gbọ́ béèrè, ọmọ gbọ́ béèrè, irú ọba wo ní í jẹun? Kí n jẹ́ kẹ́ febi pa mí kú kẹ́ lè mú Tẹ́jú Oṣó tẹ́ ẹ ti ń fẹ̀kọ́ Ayítalẹ̀ ẹ tẹríba fún kó wá jọba àpọ̀nrí àṣẹ ni. Àbẹ́ẹ̀ tí ẹ mọ̀ gbọ́rọ̀ ta ń sún mi débẹ̀. Mmẹ́bó yẹn ń pàṣẹ fún Jáfùrú kó ṣe ohun tí mo bá ní ó ṣe ni. Só yẹn ń febi paráàlú kú kó tó di pé ológun mi ó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ọ̀sọ́pa àkàgbọ́mọ mi ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní sórí kò ní tìjú ẹyọ kan fún ohun tó ṣe, kò ní ọ̀wọ́ ẹyọ kan báyìí lára. Àdìgún Ìbú lòún gbà láti ṣe ohun tí Ọlọ́fin ń pàṣẹ rẹ̀, ṣùgbọ́n Ìjáfùrú ò ní ṣe é lọ́fẹ̀ẹ́. Gbogbo ìṣẹ́gun tí Pọ̀nrí àṣẹ ò bá rí látara ohun tí Ìjáfùrú fẹ́ ṣe yìí kì í ṣe ìṣẹ́gun tòótọ́. Ìṣẹ́gun ọ̀nà èrú ni. Ìṣẹ́gun tí yóò sì fa ègún lórí gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí i ni. Torí ẹ̀, ìṣẹ́gun yìí ò gbọ́dọ̀ fún Ìpọ̀nrí àṣẹ lóhun tó fẹ́. Ohun kan ṣoṣo tí Ìjáfùrú fẹ́ nídìí ọ̀rọ̀ yìí lohun tí Tẹ́jú Oṣó Adéwọ̀lú Àkànbí Erin fẹ́ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Gbogbo ohun tó béèrè fún tí Ọlọ́fin kọ̀ pátá ni yóò ṣe. Bí yóò ṣe ṣe Ìjáfùrú ò fẹ́ mọ̀, ṣùgbọ́n Ọlọ́fin gbọ́dọ̀ ṣe é. Àdìgún Ìbú béèrè pé Tẹ́jú Oṣó gbọ́dọ̀ rí i pé àwọn ohun tó béèrè fún ìwáyé lójú ẹ̀mí ẹ̀. Torí ìdí èyí, ìṣẹ́gun Pọ̀nrí àṣẹ ò gbọ́dọ̀ túmọ̀ sí kú Tẹ́jú Oṣó. Gbogbo ohun tá a wí pátá ni Ọlọ́fin lòún gbà. Ó búra nígbàlẹ̀ iye níjù pé gbogbo ẹ̀ lòun ó ṣe bí a bá lè ṣe ohun tó ń pàṣẹ fún wa láti ṣe. Lẹ́yìn ẹ̀ ni wọ́n rán ni síta tí wọ́n ní káwọn ará Ìpọ̀nrí àṣẹ máa pariwo iye níjù. Pẹ̀lú àwọ̀ àti orúkọ iye níjù tó dá Ìjáfùrú sílẹ̀, a jáde sí Pọ̀nrí àṣẹ, aṣígunlé Tẹ́jú Oṣó àtàwọn ọmọ ogun rẹ̀, a sì ṣẹ́gun. Wàá sọ fún mi, ṣé lẹ́nu Ọlọ́fin Adégoróolú Àdìsá Ọ̀kín ló yẹ ká ti gbọ́ pé Ìgbẹ́kọ̀yé Àdìgún Ìbú pa ọmọdé aláìlẹ́sẹ̀ lọ́rùn?